Ladies and gentlemen, we're about to bring on stage one of those that revolutionized Fuji music in Nigeria.
Yes, sir.
Living legend, what do you have to say? Say something.
Been doing it for many years now. Some of you might not know him. But I tell you, you're going to love him tonight.
Yeah.
Afrima 3.0 Africa-wide represent. We're going live all over the continent on television. It is awesome tonight. The living legend himself. Please make some noise for the one and only
Adewale Ayuba.
Afrima night. We thank God. Yes.
Sir, you're already sweating already. I can imagine what will happen back there.
No problem. It's part of me now. It's exercise. Energetic.
Okay, you're going on stage now. I'm going to release you so you don't spend much time here.
Bẹ̀yẹ gbẹ́gbẹ́ ní igbó. What time is it? Whoa. Bẹ̀yẹ gbẹ́gbẹ́ ní igbó. Kákan gba lówùrọ̀, àwọn olólọ́jọ́ alẹ́ o, Àyùbá ló lọ́nà. Mo ní tọdún tó kọjá lọ tí ẹ bá fi wé.
Tí ẹ bá fi wé.
Ìgbà gbèsè ìjè sí lọ. Ẹ̀yin tèmi bábù tó kọjá lọ tí ẹ bá fi wé.
Tí ẹ bá fi wé.
Ìgbà gbèsè ìjè sí lọ. Olórí tí ò bá mèdè o.
Ẹ jáde àwòrán wa òrèrè.
Ẹ jáde àwòrán. Ábà. Bọ́nsú etajòdè ta ló sọ pé òun ò dẹ̀gbọ́. Ìlú bá mi pè yín o, ijó ń bẹ ìlú rẹ̀ àlùjọ pẹ́ lolùdùnnú oríṣiríṣi láwọ̀ ọ̀gá. Ọ̀tún lọ́jọ́ yọ òdòdó àyùbá yìí yàtọ̀ jù mí ò lè ṣe má gbọ́ pàdé mi. Ẹ fi ilẹ̀ bẹ́ẹ̀. Afrima náà ni. Oya listen attentively. I'm going to go to a Fuji show. Listen attentively. I'm going to bounce to a Fuji chamber. Everybody for your maximum enjoyment. Listen to the sound. For your maximum enjoyment. Once we Fuji dance. We are happy people.
We make you happy.
We are happy people.
We make you happy.
We are HAPPY. POPLE. We are happy people. We make you happy. Ọ̀dọ́mọdé olórin. Lèmi Adéwálé Àyùbá. Àwa là ń kọrin bàbá.
Ń bọ̀ lẹ́yìn o. Àsìkò ní rí láwa yìí o. Ó lé Mr. Johnson. Mr. Johnson o, Johnson o, over. Ṣé tuntun lẹ fẹ́ gbọ́? Ẹ̀yin tá Freeman àbí tàtẹ̀yìn wá? Ẹ jẹ́ ká jọ kọ́ fújì kan máa ń dá o. Tàtẹ̀yìn wálé mi ò kọ́ dé wálé. Ọ̀làdìpù pọ̀ kọrin kọrin. Bóyá ẹ jẹ́ ká jọ kọ́ nígbà tó ń ṣe àǹtí ìyá ẹ o. Wá wá máa bẹ̀ ẹ́ o, wá máa wá ní kò nìṣó lọ́dọ̀ ẹni tó lóyún. Kò nìṣó lọ́dọ̀ ẹni tó lóyún. Ẹlẹ́lẹ́yìn nígbà tó ń ṣe àǹtí kò mọ̀ ó dìgbà lóyún báyọ̀ wá wá máa wá wá máa wá ní kò nìṣó lọ́dọ̀ ẹni tó lóyún. Ìwé la ní kọ́ mọ̀ ó kà. Ìwé la ní kọ́ mọ̀ ó kà. Wọ́n nà mọ́ bẹ́ mọ́ nà mọ́ bẹ́ mọ́ bẹ́ mọ́ fóṣù mẹ́jọ. Yéyéyé. Èmi dé wálé mo màmí bẹ̀bẹ̀ o. Àǹtí kò gbọ́rọ̀ tí bàbá ń sọ. Kìnìún lòun ó jọba igi nígbó. Kìnìún lòun ó jọba ẹran nígbó. Èmi dé wálé oṣù pàmò lémi ò jọba ẹran. Ẹran kọ́ ni mí, mi ò ní jọba wọn. Ah! Àrọ̀ ní lòun ó jọba ẹja níbú. Èmi dé wálé lámẹ̀tọ́ mo lémi ò jọba ẹja. Ẹja kọ́ ni mí, mi ò ní jọba wọn. Adéwálé olórin ni mí. Onílù ni mí. Àlọ́ oníjó ni mí, n ó sì jọba. Kò ní hùn mí, toró hùn mí. Kò ní hùn mí.
Ẹ̀rọ mi ni.
Ṣé kó wà bẹ́ẹ̀ yẹn ni? Ẹ̀yin tá fírímà ṣé pé kí n gbẹ́sẹ̀ lè má sùn lọ?
Yẹ̀wò.
Kí n má ná gẹ̀rẹ̀ lánú lẹ̀ o.
Má ṣe nà gẹ̀rẹ̀. Lanúlẹ̀.
Now, àníjó fújì láàrin.
Ẹni bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́mẹ́rẹ́.
Everybody ẹlẹ́wà up time. Music is food of love, they say. Africa. Music is food of love, they say. The language you speak doesn't matter. If the rhythm is good and melodious, people will listen.
All over the world.
People will dance it.
All over the world.
It's time for Fuji music. Beautiful to sing, excellent to dance. Àníjó Fuji láàrin.
Ẹni bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́mẹ́rẹ́.
Everybody ẹlẹ́wà uptown nìkan. Orin Bọ̀bọ̀. Kí ló dé tó ń gbọ́wọ́lé lára? Ẹ má gbàgbé kò gbẹ́jà wá tó bá gbẹ́jà ráyè.
Ara
ò lè náà ni o.
Kò mẹ́jà wá.
Ara ò lè
náà ní. Ara ò lè náà ní.
Mo ní kò gbẹ́jà wá tó fẹ́ gbẹ́jà travel. Ara ò lè